Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé bí ẹ ṣe máa gbádùn wa síwájú àti síwájú sí i, òun náà ni à ń lépa, òun náà dẹ̀ ni à ń ṣiṣẹ́ tọ̀ ní ìkànnì Otasansan TV, nítorí pé ìgbádùn yín òun náà ni ó jẹ wá lógún. Lénìí, láláì ní fi àkókò wa ṣòfò, a ti ṣe ìwádìí pàtàkì kan, a ti ṣe ìwádìí lórí ìgbá tí àwọn olóyìnbo ń pè ní garden egg. Garden egg òun ni àwọn olóyìnbo ń pè é. Kí ni àwọn àǹfààní tí ó wà nínú garden egg tí mo mú lọ́wọ́ yìí? Garden egg ni àwọn olóyìnbo ń pè é, Yorùbá ń pè ní ìgbá, àwọn kan ń pè ní ikàn. Ikàn ni àwọn kan ń pè ní àwọn ìlú kan, àwọn ìlú kan ń pè ní ìgbá. Ṣùgbọ́n pàtàkì jùlọ, garden egg òun náà ni a fẹ́ ṣàlàyé lórí. Kí ni àwọn nǹkan pàtàkì, kí ni àwọn àǹfààní tó wà nínú garden egg, kí ni garden egg ló lè fún wa, kí ni àwọn ìlera, àwọn àǹfààní tó lè fún àgọ́ ara wa tí a bá ń jẹ garden egg, òun náà ni a fẹ́ ṣàlàyé lórí ní ti àsìkò yìí. Ìrànlọ́wọ́ tẹ́ lè ṣe fún wa láti jẹ́ pé kẹ́ ẹ tún máa gbádùn àwọn fídíò tí a bá ń ṣe ní ìkànnì Otasansan TV, òun náà ni pé kẹ́ ẹ subscribe sí ìkànnì wa Otasansan TV lórí YouTube. Tẹ́ bá ti subscribe, ẹ dẹ̀ máa rí àǹfààní láti máa wo àwọn fídíò wa. Láláì ní fi àkókò ṣòfò, garden egg òun náà ni mo mú dání yìí. Ó wúlò púpọ̀, ó dára. A máa ń gbin garden egg ni torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ kan tí a pé wáyà wọ́n ń gbin garden egg, wọ́n máa ń gbìn ní àwọn àgbẹ̀ òun ni wọ́n máa ń gbin garden egg. Ó lójú àwọn àgbẹ̀ tí wọ́n máa ń gbìn torí pé ó ní kíkọ́, ó dẹ̀ ní mímọ̀ tí wọ́n bá fẹ́ gbin garden egg. Ó ní bí wọ́n ṣe ń gbìn, ó dẹ̀ ní bí wọ́n, ṣùgbọ́n àlọ́ bí wọ́n ṣe ń gbìn ní ti ọjọ́ tèmi, àwọn àǹfààní tá a lè rí lára garden egg gẹ́gẹ́ bí ọmọnìyàn, òun náà ni a fẹ́ ṣàlàyé. Àwọn ìlú kọ̀ọ̀kan ni wọ́n ti ń gbin garden egg, pàápàá nílẹ̀ Yorùbá wa ń bí báyìí, garden egg ó wọ́pọ̀ jùlọ, ìgbá ó wọ́pọ̀ jùlọ lọ́dọ̀ wa ń bí báyìí nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká wá wo àwọn àǹfààní tó wà lára garden egg tá a lè rí. Ohun àkọ́kọ́ ni pé garden egg tẹ́ máa ń wò yìí, it promotes weight loss. It promotes weight loss. Tí èèyàn tí bóyá ẹni tí ó bá tára rẹ̀ bá wúwo, tára rẹ̀ bá wúwo, tó bá fẹ́ kí ara àwọn fúyẹ́, tó bá jẹ garden egg, ó wúlò fún púpọ̀, ìyẹn weight loss. Téèyàn bá kúndùn láti máa jẹ garden egg, á jẹ́ kí á lè rí ara gbé. Irú pàápàá jùlọ ó dára fún àwọn tó bá máa ń ṣe sport. Àwọn tó bá máa ń ṣe sport, bóyá tó máa ń sáré, tó máa ń gbá bọ́ọ̀lù, tàbí tó máa ń fò, tàbí oríṣiríṣi eré ìdárayá, garden egg ó dára púpọ̀ fún wọn. Á jẹ́ kí wọ́n lè gbé ara bó ṣe wù wọ́n àti bí ó ṣe yẹ. Ìyẹn àkọ́kọ́ òun náà nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tó tún jẹ́ pàtàkì tí a tún lè rí àǹfààní tá a tún lè rí lára garden egg, òun náà ni garden egg rich in antioxidant. Àwọn ò pé èwo tún ni antioxidant? Antioxidant ni pé ẹ rí i pé láyé tá a wà yìí, gbogbo tá à ń jẹ òun náà ló sábà ní ṣúgà. Lásìkò tá a wà yìí, bá a jẹ àmàlà, ṣúgà ni, bá a jẹ ẹ̀wà tá a pè ní protein gan, àpadà yọrí sí rẹ̀, ṣúgà náà ló máa lead sí. Bẹ́ẹ̀ yẹn, oríṣiríṣi àwọn nǹkan tá à ń jẹ yẹn ló jẹ́ pé àléébù náà ni wọ́n padà máa ń mú bá àgọ́ ara wa. Ṣùgbọ́n tí èèyàn bá kúndùn láti máa jẹ garden egg, èso ìgbá, á jẹ́ kí á máa reduce ṣúgà àti àwọn nǹkan olóró tí àwọn nǹkan tá à ń jẹ lóríṣiríṣi tó wà lágọ̀ọ́ ara tó máa mú bá àgọ́ ara wa. Tí èèyàn bá máa ń jẹ garden egg, á jẹ́ kó máa reduce, á máa reduce ṣúgà nínú àgọ́ ara wa. Kò ní jẹ́ kí èèyàn nítọ̀ ṣúgà láì jẹ́ pé báyà pé ìtọ̀ ṣúgà dẹ̀ lélẹ́yìí ó jẹ́ àléébù lágọ̀ọ́ ara wa. But ṣùgbọ́n tí èèyàn bá ń jẹ garden egg, á máa reduce oxidant ní àgọ́ ara wa. Lára ohun tó tún ṣe pàtàkì nínú kí èèyàn máa jẹ garden egg, òun náà ni eléyìí tó sì kẹta. Bẹ́ẹ̀ ṣe ń wo garden egg yìí, ó dára púpọ̀ torí pé vitamin B ó wà lára garden egg tẹ́ ń wò yìí. Garden egg rich in vitamin B. Àti pé garden egg is a natural source of vitamin B such as thiamine, niacin, B6 and pantothenic acid that helps the body in the proper use of fat and protein and also contribute to the nervous system positively. Nǹkan tí mò ń sọ òun náà ni pé tí èèyàn bá ń jẹ garden egg, ẹ rí i pé lọ́pọ̀ ìgbà míì gan, àwọn nǹkan kan wà tí èèyàn nílò lágọ̀ọ́ ara, ṣùgbọ́n tí èèyàn ò lè rí láì jẹ́ pé tí èèyàn bá lo àwọn oògùn kan. But tí èèyàn bá ń jẹ ìgbá, vitamin B, wọ́n sọ wípé ó wà lára ìgbá. Ó sì jẹ́ wípé vitamin B tá a dẹ̀ ń wò yìí, Ó ní iṣẹ́ tí ó máa ń ṣe ní àgọ́ ara wa fún ìlera wa, òun náà ni vitamin B, òun náà ni ó wà fún, pàápàá jùlọ vitamin B6. Tí èèyàn bá ń jẹ ìgbá, èèyàn lè rí lára garden egg, ìyẹn ìgbá tí mo sọ yìí. Ẹlẹ́ẹ̀kẹrin tó dà bẹ́ẹ̀ ni pé garden egg promote healthy bone. Ẹ rí i pé lára àwọn nǹkan tí ó so ara wa pọ̀ tá a fi ń jẹ́ èèyàn, òun náà ni eegun wà. Eegun sì wà ní ara oníkálukú. Ẹ̀dá tí ò bá sí eegun lára rẹ̀, ó kù díẹ̀ káàtó nìyẹn o. So tí èèyàn bá wá ń jẹ garden egg yìí tí mo mú dání yìí, á jẹ́ kí eegun èèyàn kó dúró dáa. Á jẹ́ kí kíni o, á jẹ́ kí eegun ènìyàn kó dúró dáa. Eegun arúmọléegun, arúmọlẹ́sẹ̀, arúnpárúnsẹ̀ kò ní mú ẹni tó bá ń jẹ garden egg. Gẹ́gẹ́ bí a ti ṣèwádìí o, torí pé àkọlé ètò gan ni iṣẹ́ ìwádìí. Nínú iṣẹ́ ìwádìí tá a ṣe, tí èèyàn bá ń jẹ garden egg, á máa build bone, eegun ara ènìyàn, á máa build ẹ̀. Kò ní jẹ́ pé báyà pé rúnmọlápá, rúnmọlẹ́sẹ̀ àbí eegun romí, ibi ń dùn mí, àwọ̀ká, kò ní tètè mú ẹni tó bá ń jẹ garden egg lóòrèkóòrè. Eléyìí tó tún ṣe ẹlẹ́ẹ̀karùn-ún nínú àwọn iṣẹ́ ìwádìí ìwúlò garden egg tá a ṣe, òun náà ni eléyìí tí a pè ní, wọ́n ní nínú iṣẹ́ ìwádìí wa, wọ́n ní garden egg, wọ́n ló dára fún aláboyún. Garden egg, ó ṣe kí ni o, ó dára fún aláboyún nítorí pé these fruits are packed with minerals, vitamins and other nutritional properties that play a key role during pregnancy. Ẹni pé téèyàn bá aláboyún, wọ́n máa ń gba aláboyún nímọ̀ràn pé kó máa jẹ èso lóòrèkóòrè tí a fún aláboyún nílé ìwòsàn máa ń gbà pé kó máa jẹ èso lóòrèkóòrè nítorí pé àwọn ọmọ inú aláboyún ó nílò àwọn nutrients kọ̀ọ̀kan tó jẹ́ pé kò lè rí nínú àwọn oògùn tó máa ń prescribe fún lọ́sípítà, àfi kó máa jẹ àwọn èso kọ̀ọ̀kan. So lára àwọn èso tí ó dára fún aláboyún, òun náà ni garden egg, òun náà ni ó wà. Garden egg ó dára fún aláboyún, á jẹ́ kí ọmọ inú aláboyún, á jẹ́ kó máa ṣe dáadáa, á jẹ́ kó máa gbé ẹ̀. Tí ọmọ ò bá yí dára ní, tí ọmọ ò bá yí nínú aláboyún, iṣẹ́ ìwádìí sọ wípé tó bá ń jẹ garden egg, á jẹ́ kí ọmọ máa yí dáradára àti ní òrèkóòrè, kò dẹ̀ ní fa ìṣòro fún aláboyún lọ́jọ́ ìkúnlẹ̀, gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí bó ṣe sọ. Lára àwọn ìwúlò garden egg eléyìí tí màá tún mẹ́nu bà ká tó máa lọ, òun náà ni wọ́n ní garden egg ó máa ń prevent anemia. Kí ni mo pè é? It prevents anemia, ìyẹn garden egg, because garden egg has been found to serve as a natural medicine for treating several health conditions such as colic, pain in the abdomen caused by obstruction of the intestines. Tí ẹ̀jẹ̀ tí ó bá rí bákan, tó bá kú díẹ̀ káàtó lágọ̀ọ́ra, òun ni anemia. Ṣùgbọ́n tí ẹ̀ bá ń jẹ garden egg, tí ẹ̀ bá ń jẹ ìgbá tí mo mú lọ́wọ́ yìí, á máa promote ẹ̀jẹ̀ wa, á jẹ́ kí ẹ̀wà kó ṣe kí ni o, kí ó wà normal, kò sì jẹ́ kí á ní àìtó ẹ̀jẹ̀, loss of blood in the body system. Bó ṣe jẹ́ náà nìyẹn níbí láti dánu dúró lórí ètò ti tèní títí ìgbà míì tí a tún máa pàdé lórí ìkànnì Otasansan TV. Àǹfààní kan tẹ́lẹ̀ ṣe fún wa náà ni pé ẹ máa subscribe sí ìkànnì Otasansan TV.